Káàbọ̀ padà sí ètò Kò Gbọ́dọ̀ Parun ní ìkànnì Kò Gbọ́dọ̀ Parun. Abala tá a wà yìí, òun ni a mọ̀ sí abala ìwọ àti àyàn. Ní báyìí, àti èmi àti àyàn lájọ máa túkọ̀ abala tí a wà yìí. Àyàn yóò máa fi kọ̀ǹgọ́, yóò máa fi dára tí àwọn ọmọ wa tí wọ́n sì máa sọ nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ sọ. Máa bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́ Destiny Builder. Àyàn, ó yá, fi kọ̀ǹgọ́ dára. Láti ilé ẹ̀kọ́ Destiny Builder, kí ni àyàn fi kọ̀ǹgọ́ sọ? O O O lọ. Ǹjẹ́ ṣé a rí láti ilé ẹ̀kọ́ David Indra bóyá ẹ mọ nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ tó fi sọ? Ṣé ẹ fẹ́ gbìyànjú? Ó yá, ẹ jẹ́ kí n gbọ́. Làhán mi òun ni bàtà ké lójú ìfẹ́. Ó yá. Lẹ́ẹ̀kan sí, àyàn. Nígbà tó jẹ́ wípé àwọn ọmọ wa tí wọn ò mọ nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ tó fi dá lára. Fún ẹ̀yin aráalé tí ẹ̀ ń wò wá, ẹ jẹ́ kí á mọ̀ ní abala àríwísí nǹkan tí àyàn tí ó fi kọ̀ǹgọ́ sọ. Fún àwọn tó bá mọ̀, a ní ẹ̀bùn pàtàkì fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ láti ilé ẹ̀kọ́ David Indra. Ẹ jẹ́ kí ẹ sọ nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ tó fi sọ. Lẹ́ẹ̀kan sí i. Ó yẹ gbìyànjú. Ta ló fẹ́ sọ̀rọ̀ nínú yín?
Àwa la nìbàdàn.
Àwa la ní Ìbàdàn tó fi dógbòmọ̀ṣọ́ ẹ́.
Àwa la nìbàdàn tó fi dógbòmọ̀ṣọ́.
Ẹ pàtẹ́wọ́ fún ara yín, ẹ pàtẹ́wọ́ fún ara yín. Ẹ dẹ̀ wá fi ara balẹ̀, ẹ fi mu ní gògóńgò. Ó kàn kú kẹ́ ẹ fún un lọ́rùn tán ni, ṣùgbọ́n ó bọ́ mọ́ yín lọ́wọ́ láti ilé ẹ̀kọ́ Destiny Builder. Ṣé ẹ lè gbìyànjú nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ sọ? Àyàn, lẹ́ẹ̀kan sí i. Lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ fẹ́ gbìyànjú? Ẹ tí ẹ mọ nǹkan tó sọ rárá. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ń wò wá nílé, nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ sọ, mo fẹ́ jẹ́ kí ẹ bá wa sọ ìyẹn ní abala àríwísí ẹ láti fi lè fi mọ̀ bóyá ẹ gbà àbí ẹ gbà, láti fi lè fi mọ nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ sọ láti ilé ẹ̀kọ́ Destiny Builder. Ó yá o, àyàn. Ṣé ẹ fẹ́ gbìyànjú?
Bẹ́ẹ̀.
Ó yá.
Àyàn ọmọ àyàn, àyàngalú.
Àyàn ọmọ àyàn, àyàngalú, nítorí pé o wá láti ìdílé àyàn. Ó yá, pàtẹ́wọ́ fúnra rẹ. Àyàn ọmọ àyàn, àyàngalú. Ó gbà lọ́rùn yìí báyìí ló ti mú, ó mú lọ́rùn ọwọ́ báyìí. Bó ṣe ṣọwọ́ báyìí, ó kàn yọ mọ́ ọ lọ́wọ́ ni. Àyàn ọmọ àyàngalú, ó fi ara balẹ̀, ó fi ṣì í. Ǹjẹ́ ṣé a rí àwọn tí wọ́n fẹ́ gbìyànjú láti ilé ẹ̀kọ́ David Indra nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ sọ? Àyàn, ó yá, lẹ́ẹ̀kan sí i.
Èmi la ò ṣe rí.
Èmi la ò ṣe rí, bí a bá ṣe yìí tán, a ó ṣe míì sí, àbí? Oh, ẹ̀yin aráalé, Ẹ fi wọ́n rẹ́rìn-ín. Ṣé ẹ mọ̀ wípé àyàn nìkan òun ló mọ nǹkan tó ń fi kọ̀ǹgọ́ tó fi ń sọ? Kì í ṣe nǹkan tó rọrùn, kì í ṣe nǹkan tó rọrùn, kì í ṣe nǹkan tó rọrùn. Ẹ jẹ́ kí á mọ̀ ní abala àríwísí nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ sọ. Ní ẹlẹ́ẹ̀kẹrin, ní ẹlẹ́ẹ̀kẹrin, ó yá, àyàn. David Indra, ó yá, àyàn lẹ́ẹ̀kan sí i. Lẹ́ẹ̀kan sí, àyàn. Ṣé ẹ fẹ́ gbìyànjú? Láti ilé ẹ̀kọ́ Destiny Builder, ṣé ẹ fẹ́ gbìyànjú nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ sọ? Àyàn lẹ́ẹ̀kan sí i. Nígbà tí ò sí ẹni tó mọ̀, ẹ jẹ́ kémi náà kí n fi eléyìí kí n fi ṣe ọ̀run àjìjà mi, kémi náà kí n sọ sí ọ̀nà fún mi. Nǹkan tí àyàn tó fi ìlù sọ, àyàn ní bí ojú rí ẹnu á ṣe kí ni o, ẹ̀yin náà ẹ parí ẹ̀ nílé. Bí ojú bá rí ẹnu máa ṣe kí ni o, ẹ jẹ́ ká parí ẹ̀ ní ilé. Ní báyìí, abala tí a mọ̀ sí ìwọ àti àyàn ó ti tẹnubodò nìyẹn. Mo rò pé ẹ̀yin aráalé ẹ ń fi ọkàn bá wa lọ tí ẹ sì ń gbádùn wa bí èèyàn ti ṣe ń gbádùn ẹ̀kọ́ gbígbóná. A máa tàtàkùrò lọ sí abala tí ó kù, ìyẹn abala tí a mọ̀ ní abala kíka lítírésọ̀ Yorùbá. Ṣùgbọ́n kó tó di pé a wọnú abala náà, ẹ jẹ́ ká wọnú ilé agbára lọ, ká lọ sẹ́mi mu. Ẹ máa bá wa bọ̀.